Didi Taiwo Ojo. I'm a legal practitioner and a women's rights and children's rights advocate.
So what's your immediate reaction to this judgment?
Well, this is an erudite judgment. It is another win for all survivors. It is a judgment that will restore faith, primarily in the church, not just the church, because we have seen men of the cloth, the clergy, commit this crime over and over again. And we see the very institutions which are supposed to expose these crimes covering it up. But with this judgment, we have seen that even though the judgment may be a while, justice will eventually prevail. We have seen that with this judgment, that morality and truth, which is the main fabric of our society, is protected by the judiciary. We have also seen that the pernicious and perversive attitude of men of the cloth to take advantage of their position of influence over their congregation, this judgment has actually mitigated and exposed these perversive influences. It has also told survivors who have been brutalized, who have been, have one way or the other, be victimized and traumatized by men of the cloth, that they have a voice and that when they talk, we will listen and we believe them. And that with time, if they are firm,
Especially to every Christian girl who has been taken advantage of by the clergy. This is justice for survival. And this is to send a stern warning to every one of you who think that you can manipulate vulnerable women and girls in the name of the Lord. Survivors will get justice. You will find yourself in a place where you will not be able to escape one day. You can continue to fool everybody, but you will not be able to fool all the people all the time. To every survivor of sexual violence in Nigeria, this is justice. We want to say thank you to FIDA Ekiti State, where this case was first of all reported to in 2020. We want to thank the survivors who came out in 2019 when Faye Daniels arrested them with the Nigerian police. We want to say thank you to DSVA. We want to say thank you to the Director of Public Prosecution who gave legal representation to the survivors. We want to say thank you to Lagos State government for saying no and zero tolerance to any form of gender-based violence. Today is landmark. This is a victory we didn't see coming. We knew we were going to have victory, but we didn't know it was going to be like this.
Yes.
Thank you to
Ọba. You are worthy. Worthy. Gbé ọwọ́ ẹ sókè fún ipá tó borí gbogbo ipá. Of my praise. Thou alone art worthy. You are worthy. Worthy, worthy is your name. Oh, of my praise. All right. Lion of the tribe. Ruler. Ruler of the universe. I tremble. At your feet. Lion of the tribe of Judah. King in his majesty. Ruler. Ruler of the universe. Worthy of my praise. You are. You are worthy. You are worthy. You are worthy, Lord. You Sáyé pẹ̀lú àrà ọ̀tọ̀. Ẹbọ mi àjíṣà àjìtọ́lá. Ògo ṣùgbọ́n. Bí ọwọ́ ẹ̀ sókè báyìí, ṣe báyìí. Ìbẹ̀rẹ̀ ògo, àárín ògo. Olùkọ́gùn ògo, ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wá bọ̀.
Kábíyèsí o.
Ará ayé kọ́ba ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọ́dọ̀ sọ pé kádé pẹ́ lórí. A ò gbọ́dọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ṣadé tá ò mọ̀gbà tó dé sórí ẹ̀. Ṣé bàtà tá ò mọ̀gbà tó wẹsẹ̀ rẹ̀? Táwọn àjẹlù kọ̀ọ̀kan. Àwọn tọ̀run júbà o. Ìwọ nìkan ni wọ́n bọ̀.
Kí ló wá ṣe mí ṣàyè mi?
Ah,
Tí n ò ní máa bọ̀.
You are worthy.
You are worthy.
You are worthy.
You are worthy.
Thou alone art worthy.
You are worthy
of my praise.
My praise.
Thou alone art worthy.
You are worthy.
Ìwọ nìkan ló tọ́ sí.
You are worthy.
Ìwọ nìkan ló yẹ fún.
You are worthy
Yeah.
my praise.
You are worthy. Emilia Katusana. You are worthy.
You are worthy.
Ọlọ́run, ìwọ nìkan ni gbogbo ọlá tọ́ sí. Ìwọ nìkan ni gbogbo ògo tọ́ sí. Worthy
of my praise.
Abatapa abatapa. Bàbá gbogbo tó borí ayé gbogbo. Olú tó borí ohun gbogbo. Àrí ìró àlá, ọba tí ń gbé nípẹ̀kun ọ̀run. Gbẹngbẹlẹ̀kú tó ń dá níbi tó wù ú. Ọ̀wọ́ ṣòkòtò kẹ̀m̀bẹ̀rẹ̀ bí ìjà. Ìdí tó fi ń wọ ṣòkòtò kẹ̀m̀bẹ̀ lọ bí ìjà ni wípé òun ò kí ń múra ogun. Arógun má ṣojo, arógun iyọ̀, aṣáájú ogun lálọ, akẹ́yìn ogun lábọ̀, gbìngbìn nìkìn. Àwúwo má ṣe é gbé, ó kọjá orí, ó kọjá ọpọlọ, ó ju gbogbo ayé, ó ju gbogbo òrìṣà. Ẹni tí ò bá bọ́, ó ti ṣiwèrè. Òun nìkan làbọ̀ ọ̀bọ tán, àbọ̀ ọ̀bọ mọ́, àbọ̀ ọ̀bọ jẹ, àbọ̀ ọ̀bọ mu, àbọ̀ ọ̀bọ wọ̀, àbọ̀ ọ̀bọ jáde, àbọ̀ ọ̀bọ wọlé, àbọ̀ ọ̀bọ ga, àbọ̀ ọ̀bọ di ńlá, àbọ̀ ọ̀bọ pọ̀. Kábíyèsí Olódùmarè, gbé Jésù ga, òun làbò mi o. Nínú ìjì ayé ó sọnù ràgàbò mi. Kò mà sọ̀rọ̀ ẹbí tí Jésù yìí o. Ẹ wá bá mi yìn.
Ẹ wá bá mi Jésù yìí ó làbò mi.
Ẹ wá bá mi gbéga.
Ẹ wá bá mi Jésù yìí ó làbò mi.
Nínú ìjì ayé ó sọnù
ràgàbò mi. Kò mà sọ̀rọ̀ ẹbí tí Jésù yìí o.
Ẹ wá bá mi yìn o.
Ẹ wá bá mi Jésù yìí ó.
Ẹ wá bá mi gbé Jésù ga.
Ẹ wá bá mi Jésù yìí ó làbò mi.
Nínú ìjì ayé o.
Ayé ó sọ mi ràgàbò mi.
Ee,
Kò mà sọ̀rọ̀ ẹbí tí Jésù yìí o.
Ẹ wá bá mi yìn.
Ẹ wá bá mi Jésù yìí ó làbò mi.
Ẹ wá bá mi gbé Jésù ga ó làbò mi o. Nínú ìjì ayé ó sọ mi ràgàbò mi. Kò mà sọ̀rọ̀ ẹbí tí Jésù yìí o. Ìjì tí ń jà lọ́sàn-án lọ́sì ló ń ṣọ́ mi o. Òkè mi sókè léjìká rẹ̀.
Kémi má farapa.
Ogun jà mí láti gbègbè wá.
Kò jẹ́ kó pa mí.
Aláàbò tó péye.
Ìwọ ni màá sìn o. Ẹ wá bá mi Jésù yìí ó làbò mi. Ẹ wá bá mi Jésù yìí ó làbò mi. Ìjì ayé ó sọ mi làbò mi. Kò má sọ̀rọ̀ ẹbí tí Jésù yìí o.
Ẹ wá bá mi yìn.
Ẹ wá bá mi Jésù yìí ó làbò mi. Ẹ wá bá mi Jésù bá ó làbò mi. Ìjì ayé ó sọ mi làbò mi. Kò má sọ̀rọ̀ ẹbí tí Jésù yìí o.
Ààbò rẹ̀ ló gbé mi ró títí dọjọ́ òní. Èrò ọ̀tá ni pé kí n kú sógun
kí n má lè
Gbéga. Nínú ìjì ayé o. Ó ràgà bomi o. Ìjì ayé fi mí làkàlàkà, ogun ayé lù mí kò ṣe má sọ. Gbogbo ẹ̀mí mọ́kàn kúrò lọ́rọ̀ mi, ìrètí wá pin lórí ayé mi. Wọ́n rò pé kò sóhun rere kan tó lè ti pa mí jáde wá. Ee,
Ọlọ́run mi gbà mí o.
Ìwọ̀nba àwọn tọ́lọ́run gbà
Ọlọ́run mi gbà mí o.
Ṣọlọ́run gbà ẹ́, tọ́lọ́run bá gbà ẹ́ náwó sókè. Ee, Ọlọ́run mi gbà mí o. Ó gbà mí, ó gbà mí, ó gbẹ̀bí. Ó gbára mi, ó gbọmọ, ó gbọmọ. Ọlọ́run mi gbà mí o. Ó gba gospel verse pátápátá. Òun ló gbèjà wa, ó jà lájà kanlẹ̀. Ọlọ́run mi gbà mí o. Ọlọ́run mi gbà mí o. Ọlọ́run mi gbà mí o. Ọlọ́run mi gbà mí o.
Ọlọ́run mi gbà mí o.
Ó dáa. Ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́.
Ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Ẹni tí ò ní jẹ́ ń dúpẹ́.
Ẹni tí ò ní jẹ́ dúpẹ́.
Báyìí làwa ṣe máa. Ọ̀run ìjìnlẹ̀ ìfẹ́ àtọ́fara ti bí òkè ọ̀rọ̀ kan bọ́ kì èdè kan bọ̀ ọ̀rọ̀ àlágbé yamuyamu abetí lukára òrí mi ṣeun ajíkọjọ́ kúdà òpàkọ́wọ́ kọyè kọ́kọ́rọ́ ọdún ayé kọ́kọ́rọ́ òde ọ̀run ilẹ̀kùn kọ́kọ́rọ́ àti kọ̀kùn àti wọlé tinú ilé títa òde kábíyèsí àwọn gbogbo òpórógódó ẹlẹ́rìí ìpín o ẹ ṣe kábíyèsí o. Mímọ́ lolúwa o. Merry Christmas, I love you. Áńgẹ́lì wọ́n mi dé o. Ọ̀run wọ́n mi dé. Ẹ̀ẹ́dàgbèje ìrànwọ́.
If you love Tope Alabi, make some noise.
Kilarigbo Live TV,